Ẹ ti gbọ́, ṣùgbọ́n wọ́n ní kí n jíṣẹ́ fún yín wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀, ikú mà ní èrè ẹ̀ṣẹ̀ o. Ta ló sọ bẹ́ẹ̀? Ìjọba Nàìjíríà, ọ̀gá ológun ní Nàìjíríà ló ní sọ fún yín wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ṣé ẹ tún ti gbọ́? Òwòbò Johnson, wọ́n mà ti mú o, àṣírí ti tú, wọ́n ti mú Òwòbò Johnson. Ta ni Òwòbò Johnson? Nínú fídíò yìí, ẹ máa bá mi ká lọ, ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ dẹ̀ gbọ́ wìrìwìrì. Ìjọba ológun ní Nàìjíríà ó ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá jákèjádò ìlú Nàìjíríà tá a agitate fún Yorùbá Nation wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Lẹ́ẹ̀kan sí, wọ́n ní ikú ni èrè ẹ̀ṣẹ̀ fún ẹnikẹ́ni nínú ẹnikẹ́ni tó ń agitate fún Yorùbá Nation láti lọ́ ìbọn gbà lọ́wọ́ àjọ ológun ti ìlú Nàìjíríà, wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀ o. Ìta gbọ́ látàrí rògbòdìyàn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Adó-Odò Ọ̀tà ní Ogun State láàrin àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá Nation Movement pẹ̀lú àjọ ológun nílùú Nàìjíríà. Látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, tí àkọlù tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, tí àwọn iṣẹ́ ológun, àwọn ẹ̀ka ológun sọ wípé àwọn Yorùbá Nation wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn, wọ́n lè gba àwọn ohun ìjà olóró, ohun ìjà tí wọ́n fi ń jà, wọ́n gbà lọ lọ́wọ́ àwọn látàrí àkọlù tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Èyí ló wá mú ìjọba Nàìjíríà wípé wọ́n ṣe ìkéde wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀ fẹ́nikẹ́ni tó bá lọ ìbọn gbà lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ ológun nílùú Nàìjíríà. Èyí là ní ká fi tó yín létí wípé ẹ̀yin ọmọ Yorùbá Nation, gbogbo ẹ̀yin tẹ́ agitate fún Yorùbá movement pátápátá láti gba Oòduà Nation, Oòduà Republic yìí, mo fẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí ká share fídíò yìí fún gbogbo tonílé tẹlẹ́mù nílẹ̀ Yorùbá pátápátá jákèjádò Nàìjíríà, kí ìkéde yìí, nítorí wípé kókókó làárọ̀ fádití. Àwọn ìjọba Nàìjíríà ti ṣòfin wípé shoot at sight ni ẹnikẹ́ni tó bá ti lọ́ ìbọn gbà mọ́ òṣìṣẹ́ ológun ní Nàìjíríà lọ́wọ́, àbí tó bá jẹ́ pé wọ́n fẹ́ ní ìkọlù pẹ̀lú wọn, wọ́n ní pé ikú ni èrè ẹ̀ṣẹ̀ o. A ní ká pass information yìí sí gbogbo ọmọ Yorùbá, gbogbo èyí tẹ́ agitate fún Yorùbá Nation, Yorùbá movement láti gba Yorùbá Oòduà Nation pátápátá, wípé ìkéde yìí ó wà fún yín, wípé ká ṣe kíni, ká mú ìkéde yìí. Mo jíṣẹ́ o, mo jíṣẹ́ wípé ká fura o, ká dẹ̀ ṣe kíni, ká gbáradì, nítorí pé rally wa ò ní pẹ́, kò ní pẹ́ wáyé ní year 2023 yìí. Kí gbogbo wa ṣe kíni, ká gbáradì, ká dẹ̀ ṣe kíni, ká fura, ká má jẹ́ kí àwọn ìjọba ológun Nàìjíríà kan dojú ojú ìjà kọ wá o. Ká ṣe jẹ́jẹ́ tá a bá ń ṣe rally yìí. La ní pé ká mú ìkéde yìí wá fún yín kí gbogbo tonílé tẹlẹ́mù kó lè gbọ́, ká dẹ̀ lè mú lò. Ìyẹn bẹ́ẹ̀ yẹn, àwògedengbe. Òwòbò Johnson Ṣẹ́gun, látàrí fídíò tí mo ṣe ní ọ̀sẹ̀ tó kọjá ni mo ti dárúkọ arákùnrin kan tí wọ́n ń pè ní Òwòbò Johnson Ṣẹ́gun. Ẹ wo fídíò tẹ, ẹ̀yin tẹ́ ẹ bá ti ń follow fídíò yìí, mo ṣe ní wípé kẹ́ bá mi share fídíò wa, kẹ́ bá mi subscribe sábẹ́ channel wa yìí, kẹ́ ẹ lè bá a jàǹfààní àwọn fídíò wa tí ń lọ lóòrèkóòrè. Fídíò tí mo fi hàn yín lójú amóhùnmáwòrán yìí, ẹni yìí ló ṣe fídíò jáde. Custom, Nigeria Custom ló ti ń ṣiṣẹ́ látàrí epo Nàìjíríà tí wọ́n ń gbé láti Nàìjíríà lọ sí Cameroon, lọ sí Chad, lọ sí Niger Republic. Arákùnrin Òwòbò Johnson yìí, òun ló ṣe fídíò wípé òun ò mà ní jẹ́ kán gbépo Nàìjíríà sọdá sí ìlú òdì kejì o. Kí wá ló ṣẹlẹ̀ sí Òwòbò Johnson? Látàrí fídíò tí mo fi hàn yín tí mo ṣe lọ́sẹ̀ tó kọjá yìí, ẹ̀yin tẹ́ bá ń bá fídíò wa yìí lọ, tẹ́ ń bá channel wa lọ, ẹ máa ti rí fídíò yìí ní ọ̀sẹ̀ tó kọjá tí mo gbé e dànsákì fún arákùnrin tí wọ́n ń pè ní Òwòbò Johnson yìí, látàrí iṣẹ́ tó ṣe fún ọmọ Yorùbá wípé epo tí ò ti tó wá lò ní Nàìjíríà, epo tí ò ti tó wá lò nílùú Nàìjíríà, tó jẹ́ wípé a máa ń queue, àwọn mọ́tò máa ń queue láti repo ni.
Ìjà ni wọ́n máa ń jà nílé epo láti repo. Epo 50 litre tí wọ́n ń tà ní 30,000, wọ́n máa sọ di 70,000. Epo ò tí ì tó wa nílùú Nàìjíríà, ẹ ló ń tà sílùú òdì kejì. Arákùnrin ló wá yarí. Ẹ bá mi play fídíò yìí ní ìṣẹ́jú kan káwọn aráalé tí wọ́n jàǹfààní ọ̀sẹ̀ tó kọjá kí wọ́n jàǹfààní ẹ̀, kọ́ wo akitiyan tí Òwòbò Johnson ṣe. Ẹ bá mi play ẹ̀ láti ilé agbára.
Torí pé mò ń sọ fún yín pé ẹ má bà orílẹ̀-èdè jẹ́. Gbogbo yín pátápátá, ìwò mo dá tanker yín dúró. Gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ń pè mí pé ọ̀gá ti ń pè mí, ọ̀gá pátápátá ti ń pè mí. Ebi ọmọ èèyàn tó jẹ́ pọ̀ ọ̀gá o, but èmi ni pé kí n fi gbogbo ìrìn àjò ilé ayé mi kí n fi jà fún country yìí, but tó bá ti sọ pé wọn ò gbà bẹ́ẹ̀, kí gbogbo aká pín, wọ́n fi iṣẹ́ òun lẹ̀ fún wọn ṣẹlẹ̀ tó kàn mí. Tó ti rí àwọn mọ́tò tí mo mú lélẹ̀, gbogbo wọn pátápátá mo dá wọn dúró. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pè mí lọ́hùn pé èmi pé wọ́n á fojú mi rí èèmọ̀ pé ọ̀gá ti ń pè mí. Mo ní kò ṣẹlẹ̀ tó kàn mí, máa fi ṣẹ́ ọ̀lẹ̀ fún wọn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ certificate tó yẹ pé mo lè fi ṣẹ́ l'abroad, mo lè fi ṣẹ́ anywhere sídẹ̀ ẹ bàlújẹ́.
Ṣé ẹ rí wípé èèyàn bí Òwòbò Johnson, ṣé ẹ rí pó ṣọ̀wọ́n? Ìtorí ẹ̀ la ṣe fẹ́ gba Yorùbá Nation, Yorùbá Republic tá à ń jà fún, Oòduà Nation la ṣe ń jà fún. Ṣùgbọ́n àwọn àríjẹ nídìí ìbàjẹ́ tá à ń sọ pé wọ́n wà nínú Nàìjíríà, mo fẹ́ fi dá yín lójú báyìí wípé wọ́n mà ti arrest Òwòbò Johnson o. Kí ni Òwòbò Johnson ṣe? Wọ́n jẹ́ kó kò jẹ́ kí wọ́n gbé epo láti Nàìjíríà lọ sí ìlú òdì kejì bíi Cameroon, Chad àti àwọn Niger. Iṣẹ́ tí àwọn ìjọba Nàìjíríà máa ń ṣe nìyẹn o. Wọ́n sì ti ń ṣe tipẹ́, kì í ṣe ní la ṣe sọ fún wọn wípé ó ti sú wa, a fẹ́ kúrò nínú Nàìjíríà. Yorùbá Nation fẹ́ kúrò nínú Nàìjíríà. Bí mo ti ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti arrest Òwòbò Johnson. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Òwòbò Johnson, nítorí pé òtítọ́ la fẹ́ fi dá Yorùbá Nation sílẹ̀. Òtítọ́ tí wọ́n fààyè ẹ̀ sílẹ̀ nínú Nàìjíríà, òun ló tún Nàìjíríà débi tó dé lónìí. Ìwà ìbàjẹ́, ìwà ìkówójẹ, corruption tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò ní aláfiwé. Ṣé n tí Mr. Òwòbò Johnson ṣe yìí, ṣé ó bójú mi àbó kò bójú mu lẹ fi wá lọ arrest ẹ̀, tẹ́ lọ arrest ẹ̀? Ẹ̀yin ìjọba Nàìjíríà, a pè yín o, ẹ fi Òwòbò Johnson Ṣẹ́gun sílẹ̀ kó máa lọ ní ayọ̀ àtàláfíà, nítorí pé jẹgúdújẹrá nìyín, jẹgúdújẹrá nìyín. Ó ṣe wá jẹ́ wípé ẹnikẹ́ni tó ń protect Nàìjíríà, tó ń protect ọrọ̀ ajé wa, òun lè wá lọ fi sẹ́yìn bá. Ẹ fi Òwòbò Johnson Ṣẹ́gun, ẹ fi sílẹ̀ kó máa lọ ní ayọ̀ àtàláfíà. Ṣùgbọ́n àwa sọ fún yín wípé ẹ̀yin ìjọba Nàìjíríà, àwa sì ń dúró lórí Yorùbá Nation, a sì ní yẹsẹ̀. Á dẹ̀ máa mú wá fún yín. Ojú tó ń wò mí ní gbogbo Nàìjíríà, á máa mú wá fún yín tó bá ṣe ń lọ. Gbogbo tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, á máa fi tó yín létí. Àwọn ìdí tá a fi fẹ́ kúrò ní Nàìjíríà, tí Yorùbá Nation Movement tó fi kó fẹ́ kúrò ní Nàìjíríà, á máa mú wá fún yín lóòrèkóòrè ní ìgbàkígbà lórí channel yìí. Ẹ máa bá mi ká lọ. Yorùbá Nation shall surely stand one day. Ó dàbọ̀, ó dìgbà kan náà.